Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o níbi gbogbo tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ni Tèmítáyọ̀ Ayaba Ìlúsanmí. Mo kí yín káàbọ̀ sórí ètò mi, ètò yín, ètò wa. Lórí ètò yìí la ti ń gbójú wo àwọn literature Yorùbá tí ọjọ́ wọn ti pẹ́ sẹ́yìn díẹ̀. Èyí tí a wá wò lọ́wọ́lọ́wọ́ lórí ètò yìí ni a pè ní, tí àkọ́rí rẹ̀ ń jẹ́ Kúyẹ̀. Lórí ètò yìí a ti gbójú wo orí kìíní níbi tí a ti ń sọ̀rọ̀, tí a ti rí kà pé bí Àjíkẹ́ ṣe ro Kúyẹ̀ pin tó pè ní oríṣiríṣi orúkọ. A ti ka orí kejì náà lórí ètò yìí níbi tí a ti sọ nípa bí Òjó tí ó ṣe jẹ́ sí Kúyẹ̀, pé àbúrò ìyá Òjó, ìyá Kúyẹ̀ ni Òjó ń ṣe, àti pé ìyá àgbà ló gba Kúyẹ̀ tọ́ lẹ́yìn tí ìyá rẹ̀ kú. A ti wo orí kẹta náà bákan náà níbi tí a ti sọ bí ìgbà èwe Kúyẹ̀ ṣe rí ní ilé ìyá aláta, bí ó ṣe di pé ìyá aláta ni ó gba Kúyẹ̀ tọ́, àti pé bí Kúyẹ̀ dẹ̀ ṣe di arùnmádàárò sí ìlú. Lónìí, a ó máa lọ tààrà sí orí kẹrin ní kíkà. A fẹ́ wo orí kẹrin nínú ìwé tí à ń sọ yìí. Àkọlé pélébé tó wà lórí kẹrin ni a sọ pé ló kà báyìí pé Òjó pinnu láti gba Kúyẹ̀ sọ́dọ̀. Òjó pinnu láti gba Kúyẹ̀ sọ́dọ̀ ni àkọlé pélébé tí ó wà ní orí kẹrin. Mo lérò pé a ṣì rántí ẹni tí Òjó ń jẹ́ nínú ìtàn yìí. Mo máa rọ̀ yín pé kí ẹ farabalẹ̀ kí ẹ bá mi ká lọ nínú kíkà ìwé yìí. Irú ipò báyìí ni Kúyẹ̀ wà nígbà tí Òjó pinnu láti gbà á sọ́dọ̀ lẹ́yìn tí ó di ọmọ ọdún 10 péré. Ìgbà tí Kúyẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ ìyá aláta ni Òjó ti rí i gbẹ̀yìn kí ó tó tún wá bá a pàdé ní ọjọ́ kan. Ní ọ̀nà kìíní, ẹnu iṣẹ́ kíkọ́ ni ó wà nígbà tí ìyá Kúyẹ̀ àgbà kú. Kò sì tó ẹni tí ó lè ní ìyàwó rárá dé ibi pé kí ó lè gba ọmọ polówó sọ́dọ̀. Ní ọ̀nà kejì, iṣẹ́ tilẹ̀ gbé e kúrò ní ìlú lọ sí ibòmíràn. Òjó là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ó sì pẹ́ púpọ̀ lẹ́yìn tí ó padà dé kí ó tó lè mọ ohunkóhun nípa ọmọ náà, nítorí pé ìyá aláta ti kúrò ní ilé tí Òjó ti mọ̀ pé ó ń gbé rí kí ó tó fi ìlú sílẹ̀. Ní ọ̀rọ̀ kan, Òjó kò tilẹ̀ ní èrò pé ọmọ náà tilẹ̀ tún wà ní ààyè mọ́. Ó kàn di ọjọ́ kan tí ó ń kọjá lọ ni ó rí ọmọ odi kan láàárín àwọn ẹgbẹ́ rẹ̀. Ti pé ọmọ náà jẹ́ odi kọ́ ni ó fa àkíyèsí rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé Òjó ti gbúròó rí pé ọmọ tí ìyá aláta gbà tọ́ ya odi. Ṣùgbọ́n ní rírí tí ó rí ọmọ náà, ọkàn rẹ̀ lù kìkìkì ní òjijì. Ó sì dàbí ẹni pé ó rí ojú ìyá rẹ̀ lórí rẹ̀. Àmì tí Òjó rí lára ọmọ náà mú un lọ́kàn tó kí ó dúró ṣe ìwádìí nípa rẹ̀. Ṣùgbọ́n àkísà jìnwìnì tí ó wọ̀ àti ara rẹ̀ tí ó ríra ní ìríra kò jẹ́ kí ó dúró. Ṣé wèrè dùn ún wò lọ́jà? Ṣùgbọ́n ta ní jẹ́ pe irú wọn lọ́mọ? Nítorí náà, kàkà kí Òjó dúró béèrè ohunkóhun nípa ọmọ náà, kíkọjá ni ó kọjá gba ọ̀nà rẹ̀ lọ láì ṣe bí ẹni pé òun ṣe àkíyèsí àmì tí ó rí rárá. Àbẹ́ẹ̀ rí nǹkan. Bí Òjó kò tilẹ̀ dúró, ọkàn rẹ̀ kò balẹ̀ láti ìgbà tí ó ti rí ọmọ odi náà. Nígbà tí ó ṣe ìwádìí lẹ́yìn náà tí ó gbọ́ pé Kúyẹ̀ ni orúkọ tí ọmọ náà ń jẹ́, ọkàn rẹ̀ gba ọgbẹ́ púpọ̀, kò nífọ̀kànbalẹ̀. Ẹ̀rí ọkàn. Nítorí pé ó wá rí i kedere pé ọmọ ènìyàn òun tí òun ti rí gbẹ̀yìn Nígbà tí ó wà ní pólóró ni ó ti dàgbà tó bẹ́ẹ̀, hey, tí ó sì ti di ọmọ àsùnta àti anùmádàárò nípa àìrí ìtọ́jú kan rárá. Ó ga o. Nígbà tí Òjó rántí ọjọ́ pé ní àkókò tí ìyá òun pàápàá kú, ènìyàn ni ó gba òun sọ́dọ̀, àti pé ìyá àgbà ọmọ yìí ni, kì í ṣe ẹlòmíràn. Ọkàn rẹ̀ gba ọgbẹ́ fún ọmọ náà, ní pàtàkì fún irú ipò tí ó wà, tí kò mọ ọ̀rọ̀ sọ, tí ó sì wá di àtìkiri fún gbogbo ará àdúgbò. Bẹ́ẹ̀ ni. Ẹ̀rí ọkàn jẹ́ ẹ pé bí gbogbo ayé tilẹ̀ ń pe ìyá ìyá ọmọ yìí ní àjẹ́, tí ẹbí kan kò sì náání láti ṣe àánú rẹ̀, kò tọ́ sí òun láti gbọn etí nù sí ọ̀ràn rẹ̀ bí ó tilẹ̀ yadi jù bẹ́ẹ̀ lọ, ní pàtàkì nígbà tí ó jẹ́ pé ìyá aláta tí ó gbà á sọ́dọ̀ rí ti kọ̀ ọ́ tì pátápátá, tí ó sì jẹ́ pé ọmọ àsùnta ni ó ń ṣe kiri. Àbẹ́ẹ̀ rojú ayé, àbẹ́ẹ̀ rí nǹkan tójú ènìyàn ń rí. Níbí ni orí kẹrin parí sí. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ṣókí lórí orí kẹrin tí a kà yìí. Ní orí kẹrin yìí ni a ti ń sọ bí Òjó ṣe pàdé Kúyẹ̀, pé ní ọjọ́ kan Òjó kàn ń lọ ni ó rí ọmọ odi kan ní àárín àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣeré. Kì í ṣe pé torí ọmọ yìí ìyá odi ló mú un ní ìtara sí ọmọ yìí, bí kò ṣe pé ó rí àmì kan. Bó ṣe fojú gánná ọmọ náà, ọkàn rẹ̀ lù kìkìkì, ó rí ojú ìyá rẹ̀ ní ara ọmọ náà. Ó rántí pé, "Ah! Ṣé kìí ṣe Kúyẹ̀ rèé?" Ó fẹ́ súnmọ́ bẹ́ẹ̀ láti ṣe ìwádìí irú ọmọ ẹni tí ọmọ náà ń ṣe. Mo ṣá ní ìrísí tí ó rí ọmọ náà pẹ̀lú gbogbo ìdọ̀tí, pẹ̀lú aṣọ bíi wèrè tó wọ̀, kò jẹ́ kó lè súnmọ́. Ó sá lọ, kò lè dúró. Dídá bó ṣe lọ tán, ẹ̀rí ọkàn ò jẹ́ ó gbádùn o. Ó bẹ̀rẹ̀ sí í ronú, ó ṣe ìwádìí. Nígbà tó ṣe ìwádìí tó rí i pé Kúyẹ̀ ní orúkọ ọmọ náà ń jẹ́, ló mọ̀ pé, "Ah! Ọmọ ẹ̀gbọ́n òun rèé o, ènìyàn òun lọmọ yìí o." Ló wá bẹ̀rẹ̀ sí í ro àròkàn pé, hey, bí gbogbo ayé tilẹ̀ pé ìyá ìyá ọmọ yìí lájẹ̀ẹ́, nígbà tí ìyá òun kú, ìyá yìí mà ló gbé òun tọ́. Tí gbogbo èèyàn bá pa ọmọ yìí tì, kò tọ́ sí òun láti má tọ́jú ọmọ yìí. Èyí ló mú kí Òjó kí ó pinnu láti ṣe ìtọ́jú Kúyẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nílé ayé. Ní ìgbà tí ilẹ̀kùn kan bá tì, ṣe ni ilẹ̀kùn míì, Ọlọ́run máa ṣí ilẹ̀kùn míì. Àbẹ́ẹ̀rí bí ìrìn àjò Kúyẹ̀ ṣe rí. Ọmọ tí ìyá rẹ̀ kú nígbà tó bí, ìyá àgbà náà kú, ìyá aláta ṣàánú ẹ̀. Nígbà tó sú ìyá aláta náà, Ọlọ́run tún mú Òjó wá. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé nígbà tí ilẹ̀kùn kan bá ń tì, ilẹ̀kùn míì máa ṣí. Bí Ọlọ́run ti ń ṣiṣẹ́ tirẹ̀ nìyẹn. Ọlọ́run á dẹ̀ sì máa rántí wa, ilẹ̀kùn rere á sì máa ṣí fún wa nínú ọ̀nà àjò wa. Ẹ ṣé, mo ní ìgbádùn pé ẹ ti gbádùn orí kẹrin pẹ̀lú mi ní kíkà. Ẹ má wàá gbàgbé, ẹ bá mi share ẹ̀, kí ẹ bá mi like ẹ̀, ẹ bá mi sọ fún àwọn mọ́mì, àwọn dádì, àwọn àǹtí, àwọn àbúrò tó nífẹ̀ẹ́ sí èdè Yorùbá pé kí a jọ máa wá sórí ètò yìí láti máa farabalẹ̀ láti máa gbọ́ kíkà literature èdè Yorùbá yìí. Ẹ ṣé, ó tún dìgbà kan ná, ó dàbọ̀.